A sì ń rán èèmọ̀ àwọn ẹyẹ kowéè tó ń pariwo lé wa lórí la rí ẹyẹ ọ̀kín tó fò gba àárín wa kọjá, ó sì lọ́ọ́ balẹ̀ níwájú Kàkó. Bí mo ṣe rí ẹyẹ aládé ni mo ti mọ̀ pé ìṣẹ̀mí gbogbo wa tán lókè eèpẹ̀. Àwọn ìjáfòrò ọlọ́fin ti wọ àpọ́njú. Gbogbo ibi tá a lè gbà sá lọ léegun kọ̀ọ̀kan ti dé sí. Mo kà wọ́n kárí, mo rí i pé wọ́n pé mẹ́fà. Mo mọ̀ pé ó kù kan. Ọ̀kín tó balẹ̀ níwájú Kàkó túyẹ́ ẹ̀ díẹ̀, ó bo Kàkó mọ́lẹ̀ gidigbe. Ìgbà tí yóò dàyé ọ̀hún bolẹ̀, a ò rí Kàkó mọ́. Olórí gbogbo ìjáfòrò ọba la rí. Eégún ayítalẹ̀, òjáfòrò jámọ́ lẹ́yìn ìyá ẹ̀, etí ọba nílé, etí ọba lóko, tòun ti dà méjì tí í fi bẹ́rí ló ń kọ mọ̀nìmọ̀nì lọ́wọ́ ẹ̀ bó ṣe dúró lẹ́yìn wa.